Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nǹkan tó ń ṣe ń gbà náà o làwọn èèyàn sọ, bàbá sọ wípé ṣé kọ́kọ́ máa kí àwọn ní lé, because to be candid, tá a bá wo báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ nípa relationship tó wà láàrin Àyànkúnlé àti Wàsíù, kódà rí ibi tí wọ́n ti kọrin tí wọ́n ti kì í, ó dẹ̀ pé wọ́n ní bóyá wọ́n bímọ gbà mí, nǹkan tó ń ṣe ń gbà náà o làwọn èèyàn sọ, bàbá sọ wípé ṣé kọ́kọ́ máa kí àwọn ni, ọ̀rọ̀ owó ńkọ́, ìkọ̀ọ̀kan. Wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ò rí nǹkan kan lẹ́yìn wọn. Àwọn tá a dẹ̀ tí wọ́n á rí pé àwọn kan ń jáde tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ wípé wọ́n kọ́lé méjì méjì fáwọn. Nínú ìwádìí pẹ̀lú nǹkan tá a tún gbọ́ lórí ìkànnì, a gbọ́ pé propaganda ni. Kódà ọ̀kan nínú àwọn èèyàn wa tó jẹ́ speaker lórí ìkànnì yìí, wọ́n lọ jáde, wọ́n ṣètò wípé wọ́n pe àwọn kan pe àwọn, wọ́n fẹ́ gbowó fáwọn pé káwọn jáde, káwọn máa tako Àyànlọ́wọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. So àmọ́rú àwọn tó ń pè wọ́n, àmẹ́ni tó rán wọn níṣẹ́, ṣùgbọ́n kí lóde táwọn kan máa fi máa jáde kan sọ wípé kọ́ lọ máa tako tárákùnrin sọ? Ìyẹn kù díẹ̀ káàtó. Ìyí tó wá burú jáì ń bẹ̀ òun náà ni wípé wọ́n ní látìgbà tọ́rọ̀ yìí ti wá ṣẹlẹ̀, wọ́n lórí lójú àwọn ṣé níjẹta ni wípé ṣe ni wọ́n fi ọ̀kadà lé àwọn. Wọ́n ní wọ́n fi ọ̀kadà lé àwọn. Wọ́n láwọn tiẹ̀ sá pamọ́ ibi táwọn sá sí bàràbàrà, táwọn bẹ́lẹ̀ lórí ọ̀kadà, táwọn bẹ́lẹ̀ ibi táwọn sá sí poro kan. Wọ́n fi fóònù yẹn hàn mí tí ṣe pé fóònù wọn ò wulẹ̀ tiẹ̀ gbádùn tẹ́lẹ̀. Ṣẹ́ni tó tiẹ̀ lówó lọ́wọ́ ni fóònù ẹ̀ ṣe balabala. Fóònù wọn ò rí lè gbádùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní láti lọ yọ SIM sínú SIM ẹ̀ fóònù mi, torí mi ò rí wọn bá sọ̀rọ̀ láti throughout àná táwọn èèyàn ti ń pè. Torí èmi máa ń fẹ́, èmi ò kí ń fẹ́ gbọ́ ẹjọ́ ẹnìkan káwọ́ pé àbọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ rèé. Nígbà tá tí ọ̀gbẹ́ni Jamiu, mo promise pé máa pè wọ́n bọ̀, mo sọ wọn pé mo ti sọ kí tó bẹ̀rẹ̀ ètò pé mo ṣiṣẹ́ weekend. So ìgbà tó ń chat pẹ̀lú mi níjẹta, mo sọ pé mo ti wà níbi iṣẹ́, so mo dẹ̀ ṣẹ̀dé láàárọ̀ yìí ni mo ń lọ, mo ń bọ̀, àárọ̀ yìí mo parí shift mi. But ní kúkúrú èdè, ohun tí wọ́n ń sọ fún wa ni wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ní bàbá ní ọ̀gbẹ́ni Jamiu. Ìgbà tá a dẹ̀ wá ní wọ́n wá tó wá ti jáde tán, ti wá sọ fún wọn pé a irọ́ náà pa, wọ́n kọ́lé lẹ́yìn wọn, ilé tán kọ́lé tán fi hàn wá. Àwa náà ní láti lọ padà pé ẹ ṣé bàbá yìí fẹ́ lo agbárí fún wa ni? A ní láti tún gbé bàbá Ayọ̀ Jamiu wá. Òun ló jẹ́ kí wọ́n ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí látàárọ̀, bọ́rọ̀ ṣe jẹ́, bí ọ̀rọ̀ bó ṣe jẹ́, bí ọ̀rọ̀ ṣe jẹ́, òun ni wọ́n fi ṣàlàyé fún wa. Ẹ jẹ́ ká wò ná. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere tó jẹ́ wípé ẹ ti ṣọwọ́ kúdúrú sí bàbá yìí, tẹ́ ẹ ti nawọ́ rẹ sí wọn. Adúpẹ́, àtúpẹ́ pé inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀dà owó ò ní dá gbogbo wa. Èmi fẹ́ fi àsìkò, mo fẹ́ fi rọ gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n bá súnmọ́ bàbá wa Wàsíù Àyìndé Marshal pé ẹ jẹ́ kájọ lépa àlàáfíà, ẹ jẹ́ kájọ lépa àlàáfíà. Kò sí nǹkan tá a fẹ́ máa fi wàhálà ṣe. Irú àwọn tó ń lọ síbẹ̀ tán lọ ń ya ilé onílé, ẹ̀rù ọtí ẹ̀ bà yín, tẹ̀ wọnú compound oní compound, tẹ̀ lọ ń yà ń fọ́tò. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ ṣe. Ọ̀rọ̀ tí wàhálà ò ní jẹ́ tẹnìkankan wá. Lórí mọ́tò pupa tá a rí yẹn, wọ́n jẹ́ kí bàbá yẹn fi yé wa wípé òun kọ́ lòun ní mọ́tò, pé òun ò tiẹ̀ mọ mọ́tò wá. Ó lóun ò wá mọ́tò rí ní ayé òun. Bàbá lòun ò wa mọ́tò rí. Ẹ̀yin ará TikTok, mo rí pé ẹ ṣẹ̀ṣẹ̀ TikTok ṣe ṣí mi lẹ̀ dáadáa, ẹ ṣe lè máa wò mí dáadáa ni. Bàbá lòun ò wa mọ́tò rí, ó lóun ò dẹ̀ ní mọ́tò. Ó ní mọ́tò tá à ń wò yẹn, ó ní wọ́n gbà tí wọ́n ya ilé yẹn láti ọdún ṣọ́ọ̀bù àwọn mechanic, Ni wọ́n gbé ilé, wọ́n gbé káà tó ti gorí odó yẹn, wọ́n gbé mọ́ pé òun kọ́ lòun wa mọ́tò gorí odó, òun kọ́ lòun ní mọ́tò yẹn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, a ti gbọ́ táwọn èèyàn tún ń pè wọlé tó ń sọ fún wa nípa nǹkan tí ojú àwọn èèyàn máa ń rí, àwọn tí ó jẹ́ wípé ẹ̀yin tẹ̀ wá lórí TikTok, mo ń ka comment yín o. Show of life, only that man is security. Kọ́lọ́run fún wa ní agbára sùúrù ni. Nǹkan tí ojú àwọn tó jẹ́ olórin tó ń gbé elégbè, àwọn onílù nǹkan kan, ojú nǹkan tí ojú wọn máa ń rí, wọ́n ti ṣàlàyé. Àwọn ẹnìkan tó tẹ̀lé jẹ́ pé òun náà ń kọrin, òun kan ti ṣàlàyé. Àwọn tẹ̀ pé láàrin àwọn hip hop nǹkan kan ní gbogbo orú nǹkan báyìí ti máa ń ṣẹlẹ̀ ni. Àwọn kan tiẹ̀ sọ wípé ẹ ṣèbí téèyàn bá báyàn ṣiṣẹ́, agreement máa wà pé oye báyìí ni màá san, tó bá dẹ̀ ti bá iṣẹ́, tó bá ti fún wọn lówó, kò ní ìdí pé kó tún fún wọn ní extra, kò ní ìpè kó tún ṣoore fún wọn mọ́. 33 years, ṣé 33 or 32 years wọ́n fi wà ní wọ́n fi wọ́n torí wọ́n sọ pé ńgbà tí àwọn jà, tí àwọn bínú gba passport, ẹ má gbàgbé bọ́n ṣe gba international passport wọn. Wọ́n láwọn bínú gba international. Ẹ̀yin tí ẹ bá tẹ bá miss the first show tá a ṣe ní 2 days ago, ẹ lọ sórí Ìyálájé Courtroom Show. Tẹ bá wo ìbẹ̀rẹ̀ yìí náà, a ti pè wọ́n wọlé, wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n ti ṣàlàyé gbogbo ohun tójú wọn rí, wọ́n ti ṣàlàyé gbogbo tí ojú wọn rí. So ẹ jẹ́ ká wo ẹ̀yin tẹ́ bá ní ìbéèrè, ẹ type ìbéèrè yín, bóyá a lè rí wọn pè padà. Tẹ́ bá ní ìbéèrè, ẹ type ìbéèrè yín. Tẹ́ bá fẹ́ ká béèrè lọ́wọ́ wọn, ẹ type ìbéèrè yín, ká béèrè ní ọwọ́ wọn, lọ́wọ́ wọn gangan, kó má di pé bóyá máa kúrò lórí ètò wọn ní Ìyálájé. Ó yẹ ká bá tún béèrè nǹkan báyìí làbá tún wádìí lọ́dọ̀ arákùnrin Àyànkúnlé Àyànlọ́wọ̀, Àyànkúnlé Àyànlọ́wọ̀. So ilé tí àwọn yòókù wa ń sọ tọ. Hello sir.
Hello.
Hello sir, a kú ètò látàárọ̀. Bàbá wa Àyànkúnlé, wọ́n ti Àyànlọ́wọ̀, wọ́n ti padà sórí ìkànnì yìí, wọ́n ti wà lórí line pẹ̀lú wa. Tọ wọn, àwọn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ nípa ṣé Sẹ̀mó Winter, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kí lẹ wí?
Wọ́n ní Sẹ̀mó Winter bí Sẹ̀mó Winter, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n ní Sẹ̀mó Peter.
Sẹ̀mó, ṣé Sẹ̀mó ní àbí Sẹ̀mó Winter mi? Ẹnìkan wọ́n ní lára àwọn tẹ́jọ́ wà lọ́dọ̀.
Sẹ̀mó ara àwọn tí ẹni yẹn ọ̀rọ̀ ìkejì ní ìtajọ kúrò fẹ́ gbà yẹn nìyẹn.
Ok, wọ́n sọ bẹ́ẹ̀ náà. Ok, tẹ́jọ́ kúrò nígbà yẹn ni.
Ẹ ṣe ẹnìkan ló kẹ́ni yẹn pè wọlé?
Ẹni tó pè wọlé ni wọ́n ní àwọn mọ̀ yín wípé ìgbà yẹn pé ẹ̀yin àti Sẹ̀mó, pé ńgbà tí àwọn gbọ́ interview yẹn tẹ́lẹ̀ lọ nǹkan kan, pé àwọn rí i pé ó dàbí ẹ̀yin àti Sẹ̀mó Winter lẹ́jọ́ lọ.
Ẹ òótọ́ ni, àjọ kúrò nígbà yẹn. Wọ́n fẹ́ gba pálí àwọn méjèèjì bọ̀ yìí ni mo fẹ́ náà ṣe fún pálí ẹ̀.
Ó
Àti kúrò ní airport níjọ́ yẹn, ṣe pálí méjì ni mo kó kúrò níjọ́ yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀. Ok, Sẹ̀mó Winter yẹn ni pálí ẹlẹ́ẹ̀kejì sẹ́ fi pamọ́.
Ẹ wí mà.
Mo ní ẹni yẹn ló ní pálí ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ fi pamọ́ airport yẹn.
Ẹ pálí ti Sẹ̀mó Winter yẹn ni, torí òun ṣẹ̀ lọ́dọ̀ wa ń gbà yẹn ni. Èmi náà ni mo mú wá sínú báàgì yẹn. Oṣù kẹta lọ́dọ̀ ń jọ wa, òun dájọ́ sí abroad nígbà yẹn, dájọ́ sí lọ́dọ̀ gbà yẹn tó láti mú lọ. Ẹ mọ̀ òun kẹ̀lẹ́ ní ẹ̀mà wá sí wàá bẹ̀rẹ̀ láti gbogbo nǹkan tó ń lọ, àwa ti mọ̀ òun tẹ̀lé. Wọ́n lè bẹ̀rẹ̀ sí máa gba létí bẹ́ẹ̀, wọ́n bá ti bẹ̀rẹ̀ sí máa gba létí, ó máa ti bá ṣe ẹ̀. Èmi ṣe wá fọgbọ́n gba pálí ẹ̀ lọ́wọ́ ẹ̀bọ̀. Ìgbà tí mo gba pálí, àwọn ò mọ̀ pé gba pálí náà bọ̀bọ́ yẹn, èmi ti pálí ẹ̀ bọ́dún bọ́ksà mi. Tọwọ́ tí ó wá ní kọ́ńtì nílẹ̀ ìgbà tọ́rọ̀ ti fẹ́ di ariwo ní airport, tó dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ kí ló ṣẹlẹ̀. Ẹ̀mọ̀ òun náà ti mọ repercussion pé tí àwọn èèyàn bá ṣe pé táwọn ọlọ́pàá bá mọ̀ fóun gba pálí lọ́wọ́ wa, ó lè lọ sí wàhálà lọ́rùn. Ó wá kó wá nípa rẹ̀ fẹ́ pọ̀, ó wá wọn sílẹ̀ fún mi títí máa lọ. Tó bí mo ṣe bá bọ̀bọ̀ yẹn náà ṣe bá jẹ́ kó ní airport.
Airport yẹn. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí lójú gbogbo, létí gbogbo ọmọ Nàìjíríà rere kí wọ́n gbọ́. Passport yẹn, ṣebí ta ló gbà fún yín? Ṣebí King Wasiu Ayinde ló ń gba international passport yẹn fún yín tẹ́ fi ń travel yẹn?
Ẹgbẹ́ yìí tí ta lò nígbà yẹn, Ní tilẹ̀ sọ pé kò bí ọ́nà tó ní nǹkan tí ò fẹ́ tí kò bá ṣẹlẹ̀, mi ò ní parọ́ ohun tí ò ṣe mọ́. Àwọn òun tó gba báyìí ẹgbẹ́ tí bọ̀bọ̀ tó ń sowó ọwọ́ ẹ̀, ara owó ta palágo náà ni wọ́n ti yọ owó tí wọ́n fi gba báyìí yẹn. Ara owó iṣẹ́ tá a ṣe náà ni wọ́n ti yọ pé kó lọ kó wá sí nǹkan yẹn bá níta ló ń gbà yẹn. Bọ̀ ìgbà tí mo padà dé tí mo padà yẹn tó ti pé akúńtọ́ ṣe papọ̀ yẹn, gbogbo pálí mẹ́tẹ̀ẹ̀ta tó wà lọ́wọ́ ẹ̀, owó ni mo fi gbà.
Ok, pálí mẹ́ta ló wà lọ́dọ̀ wọn báyìí.
Bẹ́ẹ̀.
Ok, àwọn ló máa ń bá yín gba visa fún sí tẹ́ bá ti fẹ́ travel ṣá?
Kí lẹ mà?
Àwọn ló Aláàjì ló máa gba visa sí tẹ́ bá ti fẹ́ travel.
Ah, network yóò máa jẹ́ kí.
Hello sir.
Ẹnu mà.
Sir, mo níbọ̀ àwọn ló máa, ẹ̀yin tẹ́ bá ti kó pálí fún, àwọn ló máa bá yín gba visa sí tó bá pẹ́ bá fẹ́ travel láwọn pálí yín tó wà lọ́dọ̀ wọn yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fi lọ sí ẹ́mbáàsì yẹn, wọ́n wá ní ká pé wọ́n á kó lẹ́yìn àwọn òní jẹ́ ká àwọn máa ní ká máa sọ fún ọ òyìnbó yẹn pé àgbóyìnbó pé tó dà pé wọ́n bóyá wọ́n fi lè tètè dá wa lóhùn ní o. Òun á kọ́ wa lọ ní pé kí àwọn pípì yẹn tètè rí wa pé àwọn ká lọ lélẹ̀.
Pé àyìn tẹ́ ẹjọ́ ń lọ nìyẹn. Ok, yeah, wọ́n gbìyànjú, but ó kọ̀ ẹ́ pé international passport yẹn wà lọ́wọ́ wọn báyìí. So ẹ ẹ̀ẹ́dẹ̀ gbìyànjú pé kẹ́ ẹ sọ wípé kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ gba international passport yín padà kó tó di pé ẹ pín gàrí.
Kí lọ rí mà?
Ẹ gbìyànjú kẹ́ ẹ sọ pé ẹ kàn fún yín ní international passport yín padà kó tó di pé oníkálukú pín gàrí ẹ̀.
Mo ti kó pé bẹ́ẹ̀ ó fi fóònù tó bàjẹ́ yẹn, gbogbo message tí mo send sí, ó wà lórí fóònù tó bàjẹ́ yẹn tí mo send, ó sọ pé ayé ti fẹ́ ẹ̀ṣọ́ àyà, ó dẹ̀ ka message yẹn bọ̀, kò dá mi lóhùn.
Ó dáa. Ẹ mo tún àwọn èèyàn.
Ọ̀ nígbà mo wá gbọ́ tó sọ bá àwọn kan pé níbo lèmi ń lọ.
Èyà then gbogbo àwọn táwọn sọ pé wọ́n kọ́lé méjì méjì fún wọn ńkọ́? Ibo lẹ́yìn wà tó ń kọ́lé méjì méjì fún wọn?
Kí lẹ rí mà?
Ibo lẹ wà ńgbà tí wọ́n kọ́ ilé méjì méjì fáwọn yòókù tí wọ́n ṣe interview yẹn tá à ń rí wọn yìí, tó yẹ pé ilé méjì méjì làwọn ti kọ́ lẹ́yìn Wàsíù?
Ṣé pé ìgbà tó ń ṣe láti fún àwọn tíyà?
Ẹ àdó a rí àwọn kan tí lady kan ṣe interview fún tó sọ pé àwọn tó wà lẹ́yìn Wàsíù, ilé méjì méjì ni wọ́n ti kọ́, ni Wàsíù ti kọ́ fún wọn.
Ẹ ilé wọn kọ́, ẹni ó kọ́lé méjì irọ́ àti ẹni tí ò kọ́ kankan. Ebi ńgbà tó bá yẹ ìtàsìkò bá tó ilé tó sì irú ẹ̀ tó kọ́ ọ̀bá yẹ ayé ní orí ìní òní ní òótọ́ bá wà àwọn tó sọ̀rọ̀. Àwọn náà mọ̀ torí nínú wọn nípa àwọn ti ṣẹlẹ̀ yìí. Torí nínú wọn kò forúkọ wọn láti rí ní tó tẹ̀lé ní bàbá. Ẹ̀yin lẹ bàbá wọn bọ̀ títí báwọn wà bẹ́ẹ̀, àwọn ò lè sọ̀rọ̀. Nígbà tí wọn náà fọwọ́ ti bọ̀, kò gbọ́dọ̀, àwọn kò gbọ́dọ̀ gbọ́ pé àwọn ẹ̀ka àwọn sọ̀tọ̀ sí pé bọ̀ inú àwọn dùn pé kúkú àwọn náà kò nínú ogun yẹn.
Ó ga. So Ọlọ́run Elédùmarè á yọ, á kó gbogbo wa yọ. Ẹ ṣáà máa wà very very careful. Ẹ máa bá yín sọ̀rọ̀ tí bá ti ṣe tán, bá ti parí ètò. Ẹ má ti pa fóònù yín. Alright, ẹ ṣé gan ni. Ah, ọ̀gá àwọn náà ni a bá sọ̀rọ̀ tán yẹn o. Bàbá wa Àyànlọ́wọ̀ òun láti bá sọ̀rọ̀ tán yẹn. Àwọn promoters ló rẹ̀ pa, àwọn promoters ló máa ń sanwó visa kìíní kan, àwọn ticket kan fún wọn bá ti fẹ́ travel. Àwọn ó dẹ̀ pé kwan náà ní ṣèbí àwọn kan ló fẹ́ wá ṣeré, àwọn promoter kan ló máa fẹ́ káwọn èèyàn wọlé, àwọn ló máa fún wọn ní invitation or so. Àwọn náà máa lo influence wọn pé káwọn èèyàn fi pé mò ń kó olórin báyìí travel gẹ́gẹ́ bí olórin tó lórúkọ nǹkan kan. Bọ̀ṣẹ́ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi kàn rò bí wípé àkọ́kọ́ ibi tí mistake náà ti wà tó ti wáyé, ó wáyé látọ̀dọ̀ bàbá wa Àyànlọ́wọ̀. Ṣẹ́rí Yorùbá ló bọ̀, wọ́n sọ pé òrìṣà tó ò bá gbè mí, wàá fi mí lẹ̀ bó ṣe bá mi. Ṣẹ́rí ìyẹn ló tún wá apply sí gbogbo àwọn èèyàn wa. Mi mọ bí tẹ́ ẹ ti bára yín, ibikíbi tẹ́ ẹ bá wà, tó jẹ́ wípé mi mọ orúkọ tẹ́ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ wà níbì kan tí ò gbè yín, tó yẹ kẹ́ ẹ sún síwájú, Ẹ ní sún síwájú ẹ nítorí lágbájá ọ̀dọ̀ ẹni tí mo wà olórúkọ ni ẹ, oore máa ti bẹ̀ lọ́jọ́ kan. Wọ́n ní kéèyàn ní sùúrù, wọ́n ní oore máa ṣe kíní kan, wọ́n ní sùúrù sí òkúta jiná. Tó wá débẹ̀, tó wá jókòó, tó rẹ̀kẹ̀tì síbẹ̀, tó ti expect pé oore ń bọ̀ lóòótọ́, ó wá dúró dúró dúró, oore ọ̀hún ò wá padà wá. Ẹlòmíì wà, church ló ń lọ látọdún kẹta, ọdún kẹrin tó ti ń lọ sí church yẹn, àdúrà ò gbà, because o ti ń bi Ọlọ́run, Olúwa ṣàánú mi, ṣàánú mi, o ti rí pé kò sí ìyípadà kankan, o dẹ̀ ń lọ sí church yẹn, o ti gbọ́dọ̀ pààrọ̀ ẹ̀. So iṣẹ́ kan tó wá pé iṣẹ́ kan náà, ọjà kan náà lèèyàn bá ń tà tó ń gbèyàn ṣubú lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ẹ̀kẹfà, ẹ̀keje, àà kó tiẹ̀ tó pẹ́ ẹ̀keje, ó yẹ kó onítọ̀hún kó tún pààrọ̀ business, kó dẹ̀ pé kíní yìí ò kì í ṣe ọ̀nà òun. Àwọn èèyàn wa gan, a máa ń ṣe àwọn mistake kan tó yẹ ká máa ṣe. If not so, irú bàbá yìí, báwo ló ṣe máa wà ní, ó ṣe máa wà lẹ́yìn èèyàn for good 32, 33 years, tó jẹ́ pé at the end of the day, bó ṣe lọ ló bọ̀, wọn ò rí nǹkan kan mú bọ̀. Èyí ìyàwó tẹ́ ẹ tún sọ pé ó tún jẹ́ àfẹ́sọ́nà yín tẹ́lẹ̀, ẹ tún ṣe ó pàtẹ́ tún dé ọ̀hún, ẹ fẹ́ kọjú ẹ̀ sí òun alẹ́, ẹlẹ́ tún gbìyànjú pé kẹ́ gbé wọ Dublin kó máa bọ̀. Ẹ tún gbé lady yẹn wọlé, ẹ san gbogbo owó, gbá owó gbowó gbogbo, ẹ ra ticket. Ìgbà tó máa ra ticket tó yẹ kó ra direct flight, tó sọ pé wọ́n lòun ní stopover ní France, ó ní issue. At the end of the day, ẹ lẹ́ pé bàbá wa kan wà nítorí ẹ láwọn promoter wọ́n ti bá yín parí ìjà ní UK nígbà yẹn pé ní London pé tó ẹni ẹ parí ìjà yẹn, anytime tó bá wá, tó bá tiẹ̀ káwọn elégbè wá, jẹ́ kí àyàn kúnlé kó máa bẹ́ẹ̀ organize gbogbo àwọn onílù díẹ̀. Ẹlẹ́ parí ẹ ní torí ẹ influence ẹ lẹ fi pe Wàsíù. Wàsíù tẹ̀lé lẹ pé ẹ láti end of the day, Wàsíù ló tún lọ ń dún ọmọ yẹn mọ́ France báyìí. Ẹ rí wo nǹkan tẹ́ ẹ gbọ́ nìyẹn pé látìgbà náà ẹ fojú kan ọmọ yẹn, ẹ ṣẹ̀ wá padà dé, ẹ ṣẹ̀ wá fẹ́yàwó gbà tẹ́ dé ní ṣé nígbà tẹ́ dé padà, nígbà tẹ́ padà dé ní 2022 yìí ni wọ́n ṣẹ̀, torí first born one is just 13 years. So oríṣiríṣi máà tó ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká gbà wọ́n pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ wípé irọ́ ni, ṣùgbọ́n ẹ ní ìgbàgbọ́ wípé òótọ́ kan máa wà ní ọ̀rọ̀ yẹn. Kò possible, because ọ̀rọ̀ tó ń sọ nínú interview àti nǹkan tí wọ́n sọ níjẹta, láì mọ̀ pé wọ́n máa gbé ilé jáde, wọ́n máa gbé gbogbo ẹ̀ jáde, ọ̀rọ̀ ní ò tàṣe. Ìrìn àjò ọdún 6 yẹn, wọ́n sọ ń bẹ̀ pé ìwọ̀nba táwọn ní lónìí láàrin ìrìn àjò ọdún 6 yẹn làwọn ti rí. Ilé yẹn ò sì tí ì parí tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé yẹn ò tí ì parí. Àwọn kan dẹ̀ ni wọ́n kọ́lé méjì méjì fáwọn, ẹnìkan dẹ̀ kọ́lé tì, ilé tó ti bẹ̀rẹ̀ láti ìgbà tó ti wà ní UK, tó tún bẹ̀rẹ̀, tó gbowó tó ná ọdún 6 tó gbélé lórí, tó tún padà dé, tó tún join ní bọ̀dá Wàsíù padà ní ọdún 2002, tó wá kúrò ní 2022. Òun ò dẹ̀ rí ilé yẹn parí, kò dẹ̀ parí flat méjì yẹn. Èmi ò mọ̀ bí táwọn ní two buildings yẹn wọ́n ti rí ilé títí wọn o. Àwọn kan ní audio house ni. Àtẹni tó ní ilé gidi, àtẹni tó ní audio house, ó dọjọ́ alẹ́ kálábùradà tó mọ̀ wípé ẹrù lòún rù. Àdúrà mi ni pé gbogbo ẹ̀yin tí ẹ wà lọ́dọ̀ wọn àti gbogbo ẹ̀yin tí ẹ jó ní elégbè, olórin, elégbè, onílù káàkiri gbogbo ibi tẹ́ ẹ bá wà, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rájẹ jẹun. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló yẹ pé tí wọ́n ń pass through lábẹ́lé kì í ṣe kékeré. Ẹlòmíì gan nínú fíìmù lásán, kó ya fíìmù báyìí, kó ṣe wàhálà, kó kówó, kó ya fíìmù, kó gbé fíìmù sọ́dọ̀ marketer, fíìmù àpolúkúlùmọ̀sù. Ẹlòmíì á lọ yáwó, á yáwó báyìí, á yaṣẹ́. Àwọn tó pè lọ sí location, àwọn artist tó pè lọ sí location, á fìyà owó jẹ wọ́n. Ó dẹ̀ fẹ́ ṣoríire nídìí ẹ̀. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ṣe máa ń ṣe àtakò, wọ́n ṣe máa ń jẹ̀yàn lẹ́sẹ̀. A ti rí àwọn ọ̀gá tí ò ní fẹ́ kọ́mọ ṣé ó dàgbà, kò ní fẹ́ kọ́mọ lẹ́yìn ọ̀gá tóun. Ó bìlí pé tó bá ti lọ, ó ti lọ nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kan. Ẹnìkan sọ ìtàn kan fún mi lónìí nígbà tó bá mi sọ̀rọ̀. Arákùnrin yẹn ní àwọn èèyàn máa ń ṣe a lot of mistake, wípé ìgbà kan wà pé téèyàn bá wà lọ́dọ̀ àwọn kan, bóyá olówó kan, gbogbo yín kóra yín jọ, tẹ wà ńbẹ̀, tẹ ń sìn, tẹ bóyá ẹ ń sìn bákan bákan, ẹ ràn lọ́wọ́ àbí ẹ ṣe errand boys fún nǹkan kan. Wọ́n ní tó ní àkùbá jẹ tẹ́lẹ̀ ẹkùn, ó ló máa ń matter Wọ́n fi máa ran irú ẹni náà lọ́wọ́. Ẹni ẹ wá sọ example títí ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ń tẹ́ wá lórí TikTok, ẹ bá mi tap. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ojú screen yẹn kò bá mi máa gbọ́wọ́ sí báyìí. Ẹ jẹ́ kí n máa rí kó máa rò. Ó ní wípé nǹkan táwọn yòókì mọ̀ ni wípé tí wọ́n bá ti wá, ó ní téèyàn bá wọ́n bá kóra wọn jọ, ó ní ẹlòmíì ó ló máa wò pé báwo la ṣe fẹ́ get orúkọ lágbájá kó tiẹ̀ lè ràn án lọ́wọ́, toró fẹ́ mú orúkọ ẹ̀ lọ sílé pé à, ọ̀gá mi, ẹ tí mo bá iṣẹ́ ọ̀gá mi lówó lọ́wọ́ gan, ó rí jẹ, ó rí mu, ó rí ná, ó rí lò, ẹni kó ràn mí lọ́wọ́. Wọ́n fẹ́ wípé wọ́n á mú orúkọ ẹ̀, bóyá lè tọ́ ọ̀dọ̀ wòlíì náà bá mú lọ, tí wọ́n á lọ máa ṣàdúrà lé lórí pé àní lágbájá kò ràn lágbájá lọ́wọ́. Tó bá wá ran irú ẹ̀dá bẹ́ẹ̀ lọ́wọ́, onírú ẹ̀dá yẹn wá máa sọ pé lágbájá èèyàn gidi ni, ó nice gan. Ó níjẹ́ ó máa jáde, ó máa sọ wípé ìwọ̀nba oore tó ń rí lára lágbájá yẹn, òun náà jáde fún un ni, pé kì í ṣojú bọ̀rọ̀ pójú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹni yẹn sọ débi wípé nígbà yẹn, nígbà tí wọ́n wà lọ́dọ̀ ẹni tó jẹ́ pé ó jẹ́ gba, tó jẹ́ pé ẹni tó jẹ́ pé èèyàn jàǹkànjàǹkàn láwùjọ, tó jẹ́ ọ̀tọ̀kùlú ìlú ni, tí wọ́n dẹ̀ ti sìn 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 sìn, tí ò sì sí oore kankan tó jábọ́, tó jẹ́ pé oko ìdí ọ̀pẹ ni wọ́n fún òun rò. Ó lóun náà jáde síta láàrin gbogbo. Ó lóun ò sọ fáwọn yòókù táwọn jọ wà ń bẹ̀ ọ́. Ó lóun jáde síta. Ó nígbà tóun jáde síta, wọ́n wá sọ pé kò lọ mórúkọ ìyá ẹ̀ wá. Ó lóun ò mọ̀, òun ò dẹ̀ mórúkọ ìyá ọ̀gá òun. Ó lóun wá rò pé báwo ló ṣe lè get orúkọ ìyá ọ̀gá òun. Ó lẹ́ni ẹ sọ pé ah, tó bá lè get orúkọ. Ó ní ìgbà tí òun máa rí orúkọ yẹn báyìí, ó ní wẹ́rẹ́ báyìí lọ́run rí, ìyá ọ̀gá bá kú. Ṣé ìyá ọ̀gá kú àbò ṣe bẹ́ẹ̀ dàbí nǹkan? Ó ní ovation láyé ìgbà náà, tó ovation jẹ́ ovation, ovation ló wá gbé event yẹn. Lágbájájá ọmọ Sùwébátù, Sùwébátù ọmọ kinní kan, tó tún forí kì ìyá sí i. Ó níbẹ̀ làwọn ti náwó gan. Tovation tovation ni wọ́n gbé délé àwọn tí ó bá ròjò àdúrà lé lórí. Àní lágbájá sẹ̀, tí ò bá ti ran lágbájá lọ́wọ́, kó má lè sùn, kó má lè wo. Ó ní at the end of the day, at the end of the day, iṣẹ́ bá dáhùn. Ó ló bá wò ó sùsù lọ́jọ́, ló bá ní, ah, kí ló fẹ́ kí n ṣe fún ẹ náà? Bó tẹ̀ ṣe wà, ó ti sìn mí gan, ó ti wà ń bí more than 10 years now. Mo dẹ̀ mọ̀ pé peanut ni mò ń fún ẹ. Kí ló fẹ́ ṣe? Bó ló kàwé, ló sọ pé òun kàwé, bóyá kí n dẹ̀ bẹ́ẹ̀ wáṣẹ́, kí n kàn bẹ́ẹ̀ pé ẹnìkan, ọ̀rẹ́ mi kan, bóyá ẹ wáṣẹ́ báǹkì kan àbí nǹkan, bóyá o dẹ̀ fẹ́ travel out ní. Ó lọ wá ní ọ̀gá tó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó kàwé, tó ní kó máa ṣe bọ̀ìbọ̀ì nílé òun, kò wá ọ̀nà ọ̀là fúngbà náà, kò wọ́nà àtijọ́ àtimu, kò wọ́nà àbáyọ fún un. Nígbà tó ń wá délé, òun náà bá rò wò, ó wá sọ fún yòó, sọ tọ́sù sọ sósù, wọ́n ní wò ó, sọ pé ó fẹ́ lọ sí ìlú òyìnbó. Nígbà tó ń débẹ̀, lòun bá sọ fọ́gà, ẹ má bínú sá o, ọ̀rọ̀ tẹ́ bá mi sọ yẹn, òun rò ó wípé bóyá kóun sún síwájú, tẹ́ bá lè yọ̀ǹda òun o, kóun máa lọ lóyìnbó. Ló bá ní ẹ̀ẹ́ mo fẹ́ lọ ní òyìnbó, ó yá, kò sí wàhálà ńgbà náà. Lẹ́pẹ̀ yẹn ni kò sí wàhálà. Ṣé o ní passport báyìí? Wọ́n sọ pé ah, mo ní passport. Ah, mo bá tiẹ̀ ní gan, màá ní kán lọ gbà fún ẹ. Ó yá yá yá, kó wá, màá pa àwọn ọ̀rẹ́ mi sìn, màá pe kíní kan nǹkan bí tó bá máa dé sí kíní kan á fún ẹ, tó màá ní kó accommodate tẹ́lọ̀, kó ṣe kíní kan bá ti wà ń bẹ̀, kó bẹ́ẹ̀ wáṣẹ́, kó bẹ́ẹ̀ wá kíní kan nìkan ẹnìkan kó má fi ṣèwé lọ́hùn. Ó lẹ́ni yẹn ló sanwó visa fee, ó lóun ló ra ticket tóun fi dé country tóun wà lónìí. Ó nígbà tó tún ra ticket, òun náà ló tún rán àwọn èèyàn kọ́kọ́ lọ pàdé òun. Ó lọ ilé ńlá lòun tún dé sígbà tóun débẹ̀. Ó forúkọ bẹni yẹn láṣìírí pé torí tẹ́ni yẹn bá close it door, pé torí ẹni yẹn kó má tó má ó máa sọ pé ẹ́ àṣelágbájá nǹkan báyìí ló ṣe fóun. Ó lóun náà wò pé òun ti sìn, ó ló ti lé lọ́dún 10 tóun ti ṣe bọ́ìbọ́ì nígbà tí ò dáa fóun, òun ò rọ́wọ́ yọ, ìwọ̀nba èrúnrún ni wọ́n ń fà wọ́n gbà kó jẹ́ ṣáà jẹ́.
Gbowó kó ṣe raṣọ, ṣe fine boy. Ó wá ní ẹni wá fi ara ẹ̀ ń ṣe example pé tó wáyé pé òun náà wá jáde ń sìn náà, tó wá kan wá jáde sọ pé àwọn ti lágbájá for 15 years, àwọn ò rí kankan, kóun náà wá jáde, kóun wá sọ wípé, "Ah, irọ́ ni o, kíní kan kíní kan, òun ló ràn wá sí ìlú òyìnbó o, òun ló ṣe báyìí fún òun, ló ra tiẹ̀ ra ticket, òun ló ṣe gbọ́." Ó ní ṣé òun máa jáde kóun sọ wípé òun tẹ òun náà jáde fẹ́ ni òun lọ ṣàdúrà lé lórí ni, òun gbé fọ́tò ẹ̀ báyìí àti orúkọ ìyá gbogbo ẹ̀ ló mú lọ fún ọmọ bá ṣàdúrà, àní ó gbọ́dọ̀ ràn lọ́wọ́, òun lóore kan, òun gbọ́dọ̀ rí tóun ṣe, ṣé òun máa jáde tóun máa sọ bẹ́ẹ̀? Ìyẹn ni pé bí ilé ayé ṣe rí nìyẹn, bí ilé ayé bó ṣe rí nìyẹn. So èmi fẹ́ ràn arákùnrin Àyànkúnlé Àyànlọ́wọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. A ti fi phone number, a ti fi account number wọn jáde síta lẹ́ẹ̀kan, a dẹ̀ ti pin ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, a dẹ̀ tún máa padà tún pin ẹ̀, a tún máa post picture wọn, a tún máa gbé pin number ẹ̀, account yẹn, a tún máa gbé sí i fún ẹnikẹ́ni tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún un náà lẹ́nìkejì ẹ̀ kò tọ́jú ẹ̀ dáadáa. Tá bá dẹ̀ rí ẹnikẹ́ni tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ ju ọ̀rọ̀ cash lọ, maybe to travel out of the country, please get in touch with me. Kẹ́ jẹ́ ká ṣe àti ráwọn tó ti ṣe dáadáa lórí ìkànnì yìí. Irú lady Rẹ̀mílẹ́kún tí wọ́n amputate ẹsẹ̀ yẹn, orí ìkànnì náà lọ́lọ́run ti gbé olùrànwọ́ dìde, tí arábìnrin kan tó bá wa adopt ọmọ ẹ̀, tó dẹ̀ máa bá wa mú ọmọ yẹn wá sí Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni àwọn ló dẹ̀ sanwó school ọmọ yẹn, wọ́n fi sí boarding school, wọ́n dẹ̀ máa wọ́n ti ń fà fún lọ́wọ́, tí ń ṣe paper ẹ̀ lọ́wọ́ láṣẹ pé kọ́ mu wá sí Amẹ́ríkà. So ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ wọn dẹ̀ rí under age náà ni wọ́n, kò tí ì tó tí ì wọ 18 years nínú wọn. So mo bá ìyàwó wọn sọ̀rọ̀ náà lónìí. She's such a pleasant woman, she's a very very humble woman. So òun náà ló bí ọmọ méjì fún wọn. So 13 and 13 years and 3 years àwọn ọmọ tí wọ́n ní. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, if you know anyone tó lè bá Alhaji Wasiu náà sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Yorùbá ní tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kan náà. Ìgbà míì máa wà bí ẹ bá ṣe nǹkan fún yàn, tó bá ń dùn yàn, tó bá ń dùn yàn, tó bá ń dùn yàn, ọ̀rọ̀ máa ń bá mo kó mo rò wá. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo dẹ̀ fẹ́ fi àsìkò, mo fẹ́ fi rọ Ọ̀gbẹ́ni Ayọ̀ Jamiu. Ọlọ́run ò ní báyìí lórúkọ jẹ́. Màá fẹ́ kẹ́ wà very very careful, màá fẹ́ kẹ́ wà very very careful. Arákùnrin ti sọ pé wọ́n ń lépa òun káàkiri. Ẹ jọ̀ọ́, ẹrù tí ì ṣe tí ọmọ aráyè ò ní ìdílé yín lórí. Ẹ jọ̀ọ́, ẹ wà very very careful. Ẹ jọ̀ọ́, ṣe understand? Mo bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Bí mo ṣe sọ̀rọ̀ yín, ó yẹ kó ti yé yín. Ẹ wà very very careful. Bí tẹ́nu bá dé, ẹsẹ̀ ò débẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ wà very very careful, torí mò ń ka comment section, mò ń ka gbogbo ẹ̀. Wọ́n ní Ayọ̀ Jamiu ló ní àmọ̀, èmi ò mọ̀, ṣùgbọ́n nínú comment section, òun ló lọ ya, ló rán yàn kan lọ ya fọ́tò bíkan táwọn èèyàn máa sọ káàkiri nìyẹn. Orúkọ tí ì ṣe ti yẹn má yẹ kó máa ráyè sọ yín. So ẹ wà very very careful lórí ọ̀rọ̀ case yìí tó ti mú mọ́, because ó ti mú ìdúnkokò, ó ti mú mọ́, ó ti mú mọ́, torí arákùnrin sọ pé wọ́n ti fẹ́ ṣe, wọ́n fẹ́, àwọn kan ń lépa ẹ̀mí òun, wọ́n ti ń lé káàkiri, wọ́n fi ń lé. Kí ni wọ́n fẹ́ ṣe fún láwọn tó ń lé? Ẹjọ́, ẹjọ́, nítorí tọlọ́run, advice mi máa fún yín nìyẹn. Yóò bá dẹ̀ bọ̀, wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀, wọ́n ní á di odidi. Ẹjọ́, nítorí tọlọ́run, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ fi àsìkò yìí, mo tún fi ń sọ fún Ọ̀gbẹ́ni Àyànkúnlé ẹ wípé káwọn náà jọ, káwọn náà kán cool temper, kí wọ́n jèbù rẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ dákun, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká bọ́rọ̀ ṣe rí yìí, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Tó bá yẹ kó bá ní nǹkan kankan tó ń bí yín nínú, tó sì ń dùn yín lọ́kàn, ẹ dákun, nítorí tọlọ́run, màá fẹ́ kí ẹ̀yin á fi gbogbo ẹ̀ sọlọ́run. Ṣe rí orin lórin kan sọ pé ibi máa dé máa dé, ibi máa dé máa dé o, báyé ń gbógun, bẹ́ṣù ń gbógun, bèmèrè ń halẹ̀, ibi máa dé máa dé o láyé. Ibi tí èèyàn bá máa dé, Ọlọ́run ọba mi náà ló lè mú èèyàn débẹ̀. Mo sì mọ̀ pé ẹ̀ẹ́ débẹ̀ lágbára Ọlọ́run. Ṣe rí, ìgbà míì máa ń wà, àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó máa ń ṣẹlẹ̀ ṣẹ̀dá, tẹ̀dá máa ń rò wípé bóyá ìkà ni tàbẹ́ni onítọ̀hún fi ṣèkà. Ọlọ́run ò fi ṣèkà, Ọlọ́run ò kì í ṣe bí, ire ló máa ń ṣe. Àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ṣẹ̀dá tó pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀, bóyá láti fi ẹni yẹn pamọ́ ṣáájú ọjọ́ bíi pé kí nǹkan kan má bàa ṣẹlẹ̀ sí i. Á ti ní ok, má yẹ bóyá má yẹ káyé tiẹ̀ gbúrú ẹ̀ for now. Àwọn èèyàn ní ẹ̀ rógo lágbájá, ògo lágbájá ò búyọ mọ́, àgbọ̀n pa lágbájá mọ́, àgbọ̀n pa tẹ̀mẹ̀dò mọ́. Ṣùgbọ́n gbogbo tí wọ́n ń sọ yìí, wọn ò mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ ni. Ká sọ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí náà, ẹ jẹ́ ká gbà pé bóyá Ọlọ́run mọ̀ọ́mọ̀ ni. Tó Yorùbá bọ̀, wọ́n ní ewé kò kì í jábọ́ lára igi kọ́lọ́run ò kì í má mọ̀ sí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ ni.
Ẹ̀yin rèé, ẹ wà láyé, ẹ wà láàyè. Àwọn kan wà tí ò sí láyé mọ́, tí wọ́n ti lọ, tí wọ́n ti filẹ̀, tí wọ́n fi ṣaṣọ bora. Èyí tó jẹ́ bí àbúrò yín tó tiẹ̀ bá yín ralẹ̀, ṣé bóun náà ò sí láyé mọ́ lónìí? A ò fi yọ̀ wọ́n, ṣùgbọ́n tọ̀ àtúnfi ń kọ́ lọ́run Elédùmarè kó máa bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iṣẹ́ dáadáa tí wọ́n ṣe náà là ń sọ̀rọ̀ pẹ̀ lónìí. Àwa tá a wà láyé, kọ́nà Elédùmarè kó túbọ̀ bá kó dá wa sí. Ẹ jọ̀ọ́, kọ́lọ́run dá wa sí. So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ gbà pé àmúwọ́ Ọlọ́run ni. Ẹ gbà tọ́lọ́run tí gbogbo eléyìí ò bá ṣẹlẹ̀, ibi táwọn ẹ bá máa dé, Ọlọ́run ẹ lè má dé bẹ́ẹ̀. Ẹ ṣe rí, mo fẹ́ kẹ́ mọ̀ pé oòrùn tó wà lókè yìí, ó sì tó aṣọ gbẹ. Ibi téèyàn bá máa dé láyé yìí, èèyàn máa débẹ̀. Ẹ wo àwọn ọmọ Ísírẹ́lì, ìrìn àjò 40 ọjọ́, lóòótọ́ ọmọ aráyé sọ di 40 ọdún mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n padà débẹ̀, wọ́n padà délẹ̀ lérí. Mo gbà ládùúrà pé ẹ̀yin ò délẹ̀ lérí yín. Ẹ lóòótọ́, tẹ bá ro gbogbo tẹ́ ti kan tó jẹ́ kó máa dùn yín, gbogbo odidi 30 something years, kẹ wá wọjọ́ orí yín sìn 60 years, 60 years, ìyẹn náà wò pé ah, kí ló dé? Ṣùgbọ́n ẹ má worry, oòrùn tó ń bẹ lókè yìí, ó tó aṣọ, ó sì tó aṣọ gbẹ. Àwọn kan wà bóyá àwọn alágbára ṣe àwọn káwọn olórin yẹn gan, èmi ò fẹ́ believe pé wọ́n sọ wípé like Joel die as Wasiu instrumentalist. Mi ìmẹ́ tó ń jẹ́ Joel. Ṣe àpá àwọn olórin tó máa ń kọrin yẹn, gbogbo àwọn olórin fújì yẹn, ṣe bá tiẹ̀ máa ń gbọ́ gbogbo sórí kan. Bọ̀dà Jamiu tẹ sọ pé ọ̀ṣẹ́ lọ́ọ̀sì, mi ò sọ pé bọ̀dà àwọn à ń ṣe dúdú o, ṣùgbọ́n gbogbo àwọn olórin tó máa ń gbọ́ pé wọ́n máa ń móhùn ara wọn ní stage yẹn, tó máa ń ṣe gbogbo ẹ̀yìn náà, ṣé ọṣẹ lọ́ọ̀sì náà fi ń ṣe ni? Èmi ò mọ̀ bí ọṣẹ lọ́ọ̀sì ni o, but ẹ má jẹ́ ká gbẹ̀rí ẹnì kankan jẹ́. Tó bá mọ bọ̀dà Wàsíù Kwanwan, ẹ bá wa bẹ̀ wọ́n dáadáa kan fọwọ́ nu. Arákùnrin yẹn sọ pé òun padà sọ́dọ̀ wọn mọ́, wọ́n lọ fọ̀rọ̀ wọ́ wọn, ọ̀rọ̀ náà ni wọ́n fi wá wọn lẹ́nu wò tán fi sọ̀rọ̀ débẹ̀ nínú pa ìrìn àjò wọn, ìgbésí ayé wọn, gbogbo tí wọ́n ti là kọjá, òun ló jẹ́ kán sọ̀rọ̀ débẹ̀. Kì í ṣe pé wọ́n dìídì fẹ́ sọ sórí yẹn gangan láti pé kíní jáde, Kwanwan jáde. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Wọ́n dẹ̀ pọ̀ báyẹn báyẹn. Bàbá kan náà ń bẹ ní ṣé di kan náà wà, ṣé di kan ni Abẹ́bí àbídí kan, táwọn náà ti wà lẹ́yìn Barrister rí, táwọn náà wà bẹ́ẹ̀ sìn, kò sí kankan lọ́wọ́ wọn. Bàbá náà bí ohun orí ẹni Ọlọ́run bá bùn kó bùn mí ni bàbá yẹn. Àwọn náà ti kọrin kan. Kí ló dé tẹ́ pé gbogbo àwọn tẹ́ tí wọ́n bá téèyàn bá ń sìn, ẹ jọ̀ọ́ yín tẹ́ táwọn èèyàn ń sìn, bí èèyàn bá ti ń sìn yín, ẹ jọ̀ọ́, èèyàn ti wà lọ́dọ̀ yín ọdún 10, ọdún 15, ẹ dákun, ẹ máa gbé nǹkan rẹ̀ ṣe nu ayé wọn. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ṣe bí èèyàn bá ń tẹ̀lé èèyàn gan, èèyàn lè máa pè pé àbáwo ni ìyàwó ńkọ́, ọmọ ńkọ́? Ẹ máa fààyè yẹn sílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Báwo ni, kí ló ń ṣe ń sìn? Ṣáwọn ọmọ ẹ ń ṣe dáadáa? Ẹ lè máa mọ ibi tẹ́ ẹ ti máa ràn wọ́n lọ́wọ́. Kì í kàn ṣe pé kó dé kàn dé, àbí nǹkan tẹ́ ẹ rán sí kó bá yín ṣe kẹ̀dẹ̀ get out, kó máa lọ, kó máa lọ. So ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ jẹ́ ká fi àdàgbẹ́ ètò rọ̀ sí báyìí. Ẹ̀yin ará TikTok, I'm still coming back, we are still coming to debate it. Tẹ́ pé a máa gbé àwọn èèyàn wọlé, tá a máa ní guest, but for now, ẹ jẹ́ ká máa lọ rí lórí ìkànnì yìí. Ẹ má gbàgbé, Joel work as instrumentalist for many years, nothing to show for it, and he died. The Celestial were pained by his death. Wow. Ẹ wò ó, Ọlọ́run á ṣàánú àtàwọn olórin hip hop àtòní fújì, gbogbo ẹ̀, such is life wa kó gàgàrà. Ọlọ́run ṣàánú. Ẹ jọ̀ọ́, wọ́n ní Mustapha Abdulfatai, ó ní, "If I were K1, I will call the man and make peace with him and pay him off." Ẹ fún mi ẹ kí ló ìyálájẹ kóòtù.